Ọ̀gá mi, ta lẹni tẹ́ bá jà?
Bẹ́ẹ̀ ni wọ́n kọjá.
Èmi kàn ní kí n sọ fún yín pé Honourable Chairman Ogun State, wọ́n fẹ́ ṣe birthday. Ẹ mọ ohun tí mo fẹ́ lọ́dọ̀ yín.
Jọ, mo fọlọ́ bá bẹ̀ẹ́.
Ẹ wo, dandan ni ká ṣe birthday yìí o.
Ó ti sọ kínní yìí dógún.
Ẹ kí n lè wọlé sọ́dọ̀ Ọláyínká.
Ó ti sọ di ogún ẹ̀dá.
Ọ̀gá mi, Mr Ògògó.
Ó ti sọ dógún.
Mo fẹ́ jẹ́ kí ticket mi tẹ́ ẹ gbà lọ́wọ́ wọn, kẹ́ ẹ gbà fún mi padà.
Kí n gba ticket kí n tẹ̀ dá padà.
Ẹ mọ kó tí màá ṣe fún yín.
Orí fìrífìrí.
Màá fún yín láyè tẹ́yìn náà máa wá síbẹ̀, tẹ́ máa jẹ, tẹ́ máa mú.
Mi ní mind.
Tó lẹ jẹ́ kí n wish ọmọ lọ́jọ́ bí. Happy birthday to you, long life and prosperity. Ọláyínká, chairman Ogun State, àwọn ti garage wo gbogbo Ṣàgámù wọn á gbà. Happy birthday to you, long life and prosperity. Nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà. Bàbá, ṣé wàá rí àwọn ọmọ alálùbáríkà tọ́lọ́ ń jogún fún yín? Wọ́n máa pẹ́ lójú yín, wọ́n máa dàgbà lójú yín. Kò sí bẹ́ẹ̀ ṣe lè dàgbà tó nílé ayé yìí, wọn ò ní ṣọ́kú lójú yín. Happy birthday to you, long life and prosperity. Ọ̀gá mi, bá la ṣe máa ṣe é sìn, mo fẹ́ fún yín láyè kẹ́yìn náà wá ni ẹ dúpẹ́ lọ́wọ́ mi.
Sọlọ́kùn bàbá.
Kí ló tún bá yín lẹ́rù?
Má rí i bóyá èròjà kankan bà mí.
Má fọ, èmi àti yín la máa jọ lọ.
Fọ.
Bọ̀ ṣé wàá mọ̀ nǹkan, rice plate kan lẹ máa jẹ o.
Mọ́nà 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 mọ́nà.
Ẹ wo, ẹ pàdé mi lọ́hùn. Hello, tàlàyé tó fẹ́ bá mi jà?
Mi láyé tó ń bá ìjà.
Ọdúnládé, bàbá mi tuálè, ẹ má yẹ ká bára wa jà.
But ó ti fuck up.
Rárá o.
Bó dẹ̀ ṣe fuck up, ó ti ṣe àwọn kan.
Yé.
Ó ti ṣayé.
Ẹ má jẹ́ ká jà. Ṣé ti gbọ́ pé Sọ́ni fẹ́ ṣe bẹ́ẹ̀ délé mi?
Ta ni ẹ? Oṣó ńlá ni mí.
Ẹ wò, ẹ má jẹ́ kí n wojú yín o.
Yóò tún yẹn sí mi, mo fẹ́ yìí.
Ojú náà rèé o.
Ṣé bọ́jú ọ̀nà ni mò ń wò?
Ó yẹ padà owó.
So wo bí mo ṣe fẹ́ pidán.
Ẹ wò, ẹ jẹ́ kí n wish ọmọ lọ́jọ́ bí. Happy birthday to you, Sanni, long life and prosperity. Ìgbádùn kan, owó rẹpẹtẹ, nínú owó, nínú ayọ̀ àtàlàfíà. Sórí ọdún yìí tó ń ṣe, kò ní wà nínú ìnira, kò ní wà nínú àìsàn. Happy birthday to you, long life and prosperity.
So chairman.
Hello, bọ̀dá Sàámú.
Hello.
Bólé wa ń lọ, ṣe fẹ́ lọ ṣe alábàárù ni?
Èmi.
Ẹ̀ẹ́.
Ọlọ́run má jẹ́ kémi rírú ẹ̀ láyé mi.
Ká má rí o. Ṣé tí ń ṣe pásítọ̀ ni?
Mi ì ṣe pásítọ̀.
Ẹ wo ibi tí mo fẹ́ ká lọ lé ní, ṣé ẹ lọ mọ́ ni?
Ẹ máa ní ṣo.
Èèyàn pàtàkì kan ṣe bẹ́ẹ̀ délé ni.
Èmi lẹ́yìn fẹ́ máa gbá. Kí ni ìtumọ̀ eléyìí?
Ẹ jẹ́ mú yẹn mọ́ra.
Ọlọ́run má jẹ́ kí n rí bí.
Ó yẹ rẹ́rìn. Ẹ jẹ́ fún 1 minute, ẹ jẹ́ kí n wish ọmọ lọ́jọ́ bí. Happy birthday to you, Adémọ́lá Olúwatósìn, long life and prosperity. Nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà. Ṣọ́ra ẹni tó ní kí n wish ẹ.
Ó ní ẹ̀gbọ́n pàtàkì, ọmọ ìyá, ọmọ bàbá, Dáńkù Ìmọ̀lẹ̀, owó bàbá Samuel, olówó orí ọkọ Esther.
Ọmọ ní kí n wish ẹ o. Long life and prosperity. Ìgbà ọdún kan, owó rẹpẹtẹ. Happy birthday to you, long life and prosperity. Èyí ẹ sọ pé KBK.
KBK ẹ kò pọ̀ kẹ̀.
Ṣé mo tẹ́ ta fẹ́ lò ṣá?
Jọ̀tún ọlọ́ ibo ló tẹ̀ yẹn wà, jọ̀tún ọlọ́ sọ fún mi.
Mi ní mú yín débẹ̀. Bọ̀dà Sàámú.
Ẹ́.
Tèmi tó pẹ́ fẹ́ ṣe bẹ́ẹ̀ délé ni, ó máa pa màálù, ó máa pa ògúnfe, ó máa pa àgbò, ó máa pa ẹ̀jẹ̀.
Àdúrú gbogbo nǹkan tó kà lẹ́yìn.
Ó wá fẹ́ kẹ́ wá síbẹ̀.
Ẹ fẹ́ ṣe full stop.
Bẹ́ẹ̀ni.
Mo dáràn.
Ẹ fún mi 1 minute kí n ṣàdúrà fún mi lọ́jọ́ bí. Happy birthday to you, Tèmítọ́pẹ́, long life and prosperity. Nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà. Ṣọlá ẹni tó ní kí n wíṣẹ Ibrahim Ibro olóní kí n fàṣìkò ìkí ẹ pé long life and prosperity. Ìyá ò ní fojú sunkún ẹ, bàbá ò ní fojú sunkún ẹ, àwọn àbúrò ò ní fojú sunkún ẹ, ìdílé yín ẹ̀ ní rógun ẹkún. Happy birthday to you, long life and prosperity. Ẹ mọ̀ nǹkan tá nídìí ládùúgbò yín báyìí.
Kí ló ń ṣẹlẹ̀? Ta lẹni tẹ́ ń béèrè?
Àwọn tó ń fi grodo rent tá a máa fi ń fọ́ búlọ́ọ̀kù sínú ẹ̀.
Mi ò understand o.
Ṣé mo bí tán wà?
Bí èlò lẹ wá fẹ́ fún?
Tí ẹ bá mú mi débẹ̀, máa fún yín 10 5.
10 5.
Ẹ júwe, a máa yọ owó fún yín.
Bí 1 hour or 2 hours kí nǹkan bá yín wà round, tẹ́ bá máa fi dé, ó lè ti wà bẹ́ẹ̀.
Tí ká máa lọ ni.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ẹ̀hẹ́.
Torí ojúlówó ojú ṣàánú o.
So ẹ mọ̀ pé ojú lórójú ṣàánú.
Mo rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbọ̀n tẹ́ ń gbọ̀n yìí.
Ẹ mú wa débẹ̀.
Ẹ dẹ̀ lè wà láàárọ̀ làbí.
Tẹ́ ẹ bá lè mú wa débẹ̀, ẹ júwe ọ̀nà fún wa.
Tẹ́ ẹ bá ti lọ báyìí sìn.
Ẹ.
Tẹ́ ẹ dẹ̀ yà sí ọwọ́ right báyìí.
Ẹ.
Straight down.
Ẹ ṣe èyí tó bá yọ, a máa fún yín. Hello, bọ̀dá Sàámú.
Hello.
Níbo lẹ wà?
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ dé láti police station ni.
Street ibo lẹ wà?
Mo wà ní street kẹrin.
Mo ti wá yín délé, mi ò rí.
Ilé ẹ̀dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
A lè pè é, ó dẹ̀ rédí lọ pẹ̀lú kélẹ̀.
Ebi ò mọ̀ pé mi lẹ̀ ń pè. Bọ̀dá Sàámú, ẹ̀dẹ̀ fẹ́ jẹ ogbó oúnjẹ tán ni. Nígbà tẹ́ wá síbẹ̀ ẹ̀dẹ̀ àǹtí Ṣeun ìyàwó ìṣú tẹ́lẹ̀ fẹ́ jẹ ogbó oúnjẹ tán.
Ẹ̀kọ́ ni mo fi ń bẹ̀ jẹ.
Má lorúfẹ́ fún àjàre.
Ṣáyé láyé tó wá ìlọ́mù fẹ́.
Kí lẹ sọ?
Ṣáyé ní tiẹ̀ yìí.
Mi ì gbọ́.
Do you think you have a better life? Do you think you have a better life?
Èmi ṣàánú fún yín ni o, torí bẹ́ẹ̀ ti ṣe mí lóore rí.
Gbàgbé.
Mi ìgbàgbé, mi ìṣe abáramóore jẹ́ ni.
Ó mọ.
Ẹjọ́ tó lọ, ẹ jẹ́ kí n wíṣẹ́ ọmọ lọ́jọ́ bí. Abẹ́ẹ̀dẹ̀ tí ti ṣeun ìyàwó ìṣú. Long life and prosperity. Nínú owó, nínú àrùn, nínú àlàáfíà ló máa wà. Sórí tó bá dọdún tó ó máa wà nílùú òyìnbó, ó máa wà ní gíga. Happy birthday to you, long life and prosperity. Ẹ wo ọmọ lọ́jọ́ bí sister Ṣeun, kí lẹ fẹ́ fún wọn báyìí?
Wúrà tàbí fàdákà èmi kò ní, àmọ́ ohun tí èmi ní òun lèmi fẹ́ fún ọ yìí. Ó yá, gbà.